Orí kó ènìyàn méjì yọ lọ́wọ́ ikú òjijì lẹ́yìn táwọn òṣìṣẹ́ pàjáwìrì àtàwọn ẹ̀ṣọ́ elétò ààbò dóòlà wọn lábẹ́ ògúlùtù ilé alájà kan tó dà wó lulẹ̀ mọ́ wọn lágbègbè Sábó nípínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo ní ọjọ́ Àìkú, ọjọ́ 14 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí. SP Yẹmisí Ọ̀pálọ́lá tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta pé ní bíi aago 8:30 òwúrọ̀ làwọn gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. SP Ọ̀pálọ́lá ní lẹ́sẹ̀kẹsẹ̀ náà ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun CP Mohammed Umar ti gbé àwọn ọlọ́pàá dìde láti lọ́ọ́ dóòlà àwọn ènìyàn níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bákan náà ni àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC àtàwọn òṣìṣẹ́ panápaná ló wà níbẹ̀ láti ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. SP Ọ̀pálọ́lá ṣàlàyé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ilé alájà kan ọ̀hún tó jẹ́ àkọ́pàtì làwọn ènìyàn kan tí kò rọ́wọ́ họrí ń gbé nínú rẹ̀ kó tó dà wó. SP Ọ̀pálọ́lá ní ènìyàn méjì tó há sábẹ́ ilé tó wó ọ̀hún làwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ti yọ jáde o. Agbẹnusọ ọlọ́pàá ní Shehu Abubakar, ẹni ọdún 44, àti Mutairu Muhammed, ẹni ọdún 30, tàtàwọn dóòlà ẹ̀mí rẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń gba ìtọ́jú nílé ìwòsàn. Ẹ̀wẹ̀, kọmíṣánná ọlọ́pàá ti rọ àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi tó àwọn ọlọ́pàá létí tí wọ́n bá ń rí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ àbí irú ilé tó bá múra láti dà wó, torí pé ohun tí àwọn wà fún ni láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn. Kọmíṣánná ilé ọlọ́pàá ní òun kò káàárẹ̀ nínú akitiyan láti máa dáàbò bo aráàlú àti dúkìá wọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.